Ó fẹ́ dà ní ìwà lọ. Ògbó tó sọ̀rọ̀ ní òkú lẹ́sìn jẹ́ kí èmi lè máa pàṣẹ lẹ́yìn èmi. Ọjọ́ àjẹjẹ ìfún ẹ lórí. Jọjá lè fáń jẹ. No! Fúù lè lè fúù. Ẹjọ́ ó fẹ́ dà ní ìwà lọ.
Pẹ̀lẹ́ jàre. Pẹ̀lẹ́.
Àǹtí, ẹ̀gbọ́n mi tí mo máa ń sọ fún yín lélẹ̀, Ọládèjì lórúkọ wọn. Wọ́n ṣẹ̀dé látọ̀dọ̀ wa ni, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi assist mi. Kọ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín.
Ok, ṣé brother tó sọ pé ó fẹ́ wá ń gbà kan?
Ẹ.
Actually, ṣe rí, kò sí nǹkan tí o lè gbà tí lọ́wọ́ tiwa. Torí èèyàn máa ń di family kò jù báyìí náà lọ. But ṣorí ọ̀pọ̀ tí mò ń wò, iṣẹ́ tiwa le díẹ̀. But má worry, a máa bá wọn wáṣẹ́ síbò wọn.
Ah, ẹ jọ̀ọ́, ọ̀dọ̀ yìí ni mo fẹ́ kọ́ ti ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àbí ẹ lè ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ni?
Kí ló dé? Kò sí kémi ṣáà ti ṣiṣẹ́ ni. Tó bá sọ pé àwọn bá mi wáṣẹ́ síta ni, kò sí wàhálà. Tó bá dẹ̀ jẹ́ wípé ọ̀dọ̀ náà ni, kò sí wàhálà. Ó kàn jẹ́ wípé ọ̀dọ̀ wọn gọ́gọ́ ló wù mí, ó wù mí kí n ṣiṣẹ́ lábẹ́ yín o.
Ṣé reason tí mo ṣe sọ pé kí n bá wọn wáṣẹ́ ni pé ẹni tó bá máa ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa, ó gbọ́dọ̀ jẹ́ dàkan tó láyà, ó gbọ́dọ̀ lọ́kàn, pàápàá jùlọ ó gbọ́dọ̀ ní akíkanjú kó dẹ̀ dájú. Ṣe rí ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé ṣe rí at times tí àwọn customer bá gbọ́jà fún wa pé ká bá wọn gbé wá sí Nàìjíríà ń bí, tí ọjà bá dórí omi, bóyá ó wọ omi tàbí ọjà bàjẹ́ sórí omi, tí ò bá dájú, tí ò bá lákíkanjú, wọ́n lè rán ẹ lẹ́wọ̀n. Tàbí tí wọ́n bá mú ìkan lára wa, tó ò bá lọ́kàn, ó máa máa sáré ká bòròbòrò, èyí tó dẹ̀ lè fa okùnfà ẹ̀wọ̀n fún àwọn tó kù. But nísìnyìí wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ni ó dẹ̀ jẹ́rìí ẹ̀ kó lákíkanjú. Then
Ṣe rí gbogbo nǹkan tẹ kálẹ̀ yìí bíi pé Ọlọ́run fẹ́ kí Ọlọ́run dìídì fẹ́ kí n ṣiṣẹ́ lọ́dọ̀ yín ni. Gbogbo ẹ̀ pátápátá ni mo ní. Mo lákìkanjú, mo láyà, mo tún dájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ. Ẹ wò, mo ń kọ̀pẹ́, mo ń kọ́ ebè, mo ń ro igbá, mo ń kọ́ igbá ebè láàárín bíi wákàtí mélòó kan màá ti kọ́ tán. Ẹ mọ̀, mo ń kọ̀pẹ́, mo ń ṣe fìjìláńtẹ́, mo tún ń pẹ ẹran káàkiri.
Well, kí ló kó kọ wọn?
Ọládèjì.
Uncle Ọládèjì, gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá òun láti gbọ́. And pẹ̀lú wọn bá ń tẹ́ ẹ sọ yìí, a rí i pé ẹ strong, ẹ bold, ẹ dẹ̀ tún ní akíkanjú àbáwọn náà ṣe ń pè ní Yorùbá. Kò sí wàhálà, but I want you to know we are not like this, we are much more than this. So ẹ máa fún wa ní chance láti dé.
Excuse me. Absolutely. It's my right now.
Well, as your lordship pleases, wọ́n ní ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́, that's just it.
Ẹ ṣé gan-an, inú mi dùn. Àǹtí, ẹ ṣé gan-an, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àti pàápàá jùlọ, òun ò lè gba nǹkan tí.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Well, kò sí wàhálà, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn.
Ẹ ṣé, mo wá ń promise yín wípé èmi náà mi ò ní disappoint.
Uncle, ibi tẹ́ ti ń ṣe mistake yẹn o, àwa kọ́ ni kẹ́ promise. Ẹ promise ara yín, ẹ ti gbọ́, tó wà important for life yín. Okay? I guess you have to go.
Ẹ ṣe gan o. Owó tuntun dé ní ó ti dé, ó ti
So catch you some other time, my okay.
Ẹ ṣé gan-an.
Òun nìyẹn.
Ó ní owó tó jẹ́ pé. Ọmọ ọlọ́ yín wà lọ́sí sọ yẹn, wọ́n dẹ̀
Ó ti tán. Ilé àti ẹ̀kọ́ olú ìwọ lórí ilé.
Àwọn ibi tí a ti ń bọ̀ àti ibi tí a dé, àwọn ibi tá a máa ń jọjà sí ní, which is our warehouse. Especially ibi ó ṣáà àwọn tá a já síbí, ibi yìí tún tóbi díẹ̀, ṣó ti yẹ, àmọ́ o kò tí ì tán o.
Dèjì, tá a bá ti kúrò níbí, ó tún sì kúrò àwọn ibìkan tá a máa mú ẹ dé.
Sórí ibi tí òun ń sọ yẹn, ibẹ̀ la máa ń já aṣọ, bàtà àti belt sí. Kò kàn fi bẹ́ẹ̀ tóbi tó ibi yìí ni, but tá a bá kúrò ńbẹ̀ yẹn náà, à á mú ẹ lọ síbi tí a máa ń já àwọn gift items sí. Àwọn beers nǹkan kan la kó síbẹ̀. But all the same, ẹ má jẹ́ ká pẹ́ ká lè touch àwọn ìtafẹ́ lọ. Ẹ já lọ.
Ọ̀ṣun ní kò tó ti jọ ìwà àwọn pé kí o jẹ́ supervisor gbogbo àwọn ibi tó lọ wò yẹn.
Èmi supervisor?
Kò wá tán síbẹ̀, a máa arrange mọ́tò kan fún ẹ pẹ̀lú driver. Bóyá o fẹ́ jáde, o fẹ́ lọ sápapá, o fẹ́ lọ wo àwọn ọjà kọ̀ọ̀kan báwọn ẹrù tó dé, ó máa lè wà more easier fún ẹ. Dèjì, a ti arrange owó kékeré kan fún ẹ gẹ́gẹ́ bí salary. O ò ní mind kó kéré, bó tó bá lè tẹpá mọ́ṣẹ́, tó wà lóyà, tó rojú, tó dẹ̀ fi ọkàn kan bá wa lò.
Ó sì lè lé sí tó bá ti yá.
Ọ̀rọ̀ ló ti bọ́ yìí, láàárín 1 or 2, 3 months nǹkan máa change ju bó ṣe wà lọ. So àwọn pé ká bẹ̀rẹ̀ pẹ̀lú ₦45,000.
What? Ẹ jọ̀ọ́, má bínú, bóyá slip of tongue ni ọ̀rọ̀, bóyá ti tèmi dẹ̀ mi ò gbọ́ dáadáa. Bóyá nǹkan tẹ́ fẹ́ sọ ni pé 4,500 lè fẹ́ máa san fún mi, àbí?
Má embarrass me. ₦45,000, ìyẹn ò dẹ̀ kí n ṣòwò. Mi ò dẹ̀ fẹ́ kó rí bí kánípò ti arrive. Mo fẹ́ kó rí everything bíi challenge.
45? Oh.
Dèjì, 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 ọkùnrin ní Dèjì, jókòó, jókòó.
Ojú fẹ́ ṣe rò lọ.
Dèjì, come on now.
45,000.
Jókòó.
Dèjì. Gẹ́gẹ́ bí new supervisor wa, a rí pé o ní láti change look ẹ̀.
Ìyẹn ló jẹ́ kí arrange ₦350,000 láti fi change look ẹ̀, kó dẹ̀ ṣàwọn necessary things tó yẹ kó ṣe.
Ẹ wo, ẹjọ́ tó lọ, ẹjọ́ tó lọ, ẹ má bá mi ṣeré tó le tó lé yìí, eré pa ti le jù, ẹ bá mi sọ tọrọ.
Dèjì, ọkùnrin ní ẹ̀nà ò ní ìdá tí máa kébi bíbí báyìí.
350,000.
Dèjì, tó bá tẹpá mọ́ṣẹ́, tó dẹ̀ gbọ́rọ̀, tó mọ nǹkan tó ń ṣe, o lè achieve dream ẹ̀ within few months. Bọ̀bọ́ yìí kò ní dá wa. Ìyẹn ni ṣé kì í ṣe pé níṣe ló máa wà bí àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tó jẹ́ pé tán bá jẹ̀jà tán láwò, níṣe ló máa máa ṣe békebèke, tán máa máa misbehave káàkiri, because tó bá lọ misbehave, ó lè pa wá lára. And ṣe bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ọmọ oko lásán lásán ni wọ́n ṣe mú dé ni. Bó ṣe wà yìí, bàbá, ẹ má kí n purọ́ tán yìí, owó ló gbèrò gbogbo tòkè tí ilẹ̀, owó ni owó gbèrò lẹni tẹ́ ẹ wò yẹn. Kó má jẹ́ pé at the end of the day, bàbá, kó má lọ kó bá wa. Ṣé tí ọmọkùnrin yìí tó bá darapọ̀ mọ́ wa tájọ́ ń ṣiṣẹ́, ṣé kò ní kórí burúkú ràn wá? Ṣé kò ní kó bá wa?
Láàmẹ́ láàmẹ́, ó rí i pé ó ṣe jẹ́ pé wọ́n lè kọ́ lójú obìnrin jù ní gbogbo àwọn ọmọ tí ó ń ṣiṣẹ́ rìn di òru. Iṣẹ́ ni ọ́, n ò jẹ́ parọ́ fún ọ. Ṣé o rí ẹni tó ń wò yìí tó bá gbé ẹ̀gbẹ́ sí odò ọmọ lámilámi, ẹ̀gbẹ́ sí odò rèé.
Ẹ má bínú bàbá, bóyá àwọn àlàyé tá à ń ṣe ò tí yé yín. Ọ̀gbẹ́ni tó wà nínú àwòrán tẹ̀ ń wò yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ mú dé látòkò ni, kò tí ì já sí nǹkan kan rárá. Ó jọ bẹ́ẹ̀ pé bó ṣe ń dé ọwọ́ wa ló ń dé sí ni. Ẹ wo gbogbo bó ṣe wà, àwa náà ni. Nǹkan kan ṣo tí mi kò fẹ́ sọ ni pé kò ìjà lédè tá a bá ní ká fi èdè ọmọ ògbóró sọ bọ̀lọ́ la máa ń pẹ̀lú wọn, kó má dẹ̀ lọ kórí burúkú wọn ẹgbẹ́ wa. Fí ẹ̀ tèmi nìyẹn tó ń jẹ́ káyà tèmi já nìyẹn sà.
Ee, sínú ẹni tí ń parọ́ fún yín sórí bọ́ọ̀lù tó pé ń bọ́ọ̀lù kọ, ẹ jẹ́ ń ṣàṣírí kan fún yín tí ò yé. Wọ́n ní tapá titan ti gbogbo ara lẹ́ẹ̀lì fi ń kórè wọ̀lú, ire ló kó dé. Akóredé ni ó kórè wọ̀lú ní bó ti ṣe wà yìí. Bí a bá lọ rèé mú ṣiṣẹ́, bó bá kù díẹ̀ kún ó mú yín, wọn ò ní mú yín. Àṣírí wà lára ẹ̀, ẹ jẹ́ àfàmọ́ra.
Ohun tó sọ̀hún, ohun tó sọ̀hún lọ̀rọ̀ sítùsì lọ̀rọ̀ tó sọ̀hún. Ṣé rí àmì kan wà lára ọmọ yìí tí ò yé yín? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ẹ rí i pé bí ẹ bá ti lè mú àwòrán èèyàn kan wá bí bá pa àwọn bàbá mi tá a ṣàyẹ̀wò sí ó ní tá a mọ́ rí. Ẹ jẹ́ n sọ fún yín, ẹni tẹ́ ẹ mú wáyìí, tẹ́ ẹ bá gbọ́ ìtọ̀sán òrùn, ìtọ̀sán bọ́bá kú dẹ̀dẹ̀, ọmọ tí ń rìn láàjì rú, ọmọ kó lóun ó ti gbé jì sí kòtò gbáà, mọ̀nàmọ́ná kan náà yẹ̀wù yẹ̀wù yẹ̀wù, ẹ kọjá, èèyàn kan lọ ní ó wà láàrin yín.
Ó dáa, kò burú bàbá. Tó bá rí bẹ́ẹ̀, tẹ̀lé ti fọwọ́ ẹ̀ sọ̀yà, a ní operation lọ́la. Káwọn dání kó display talent ẹ̀, at least ká wo ability ẹ̀.
Ẹ ṣe kí ni? Ẹ mọ́ mú lọ bẹ́ẹ̀. Ẹ mọ́ gbìyànjú ẹ. Ẹ gbọ́dọ̀ mú wálé awo ká sàlámì ẹ fún ẹran ìjìnjìn. Bá a bá wá ṣe fún tó jẹ́ pé gbogbo yín ẹ̀yìn tó ṣàwé ìjìnjìn, ìwọ̀n iṣẹ́ ìdílé ó lérè. Báyà ti ṣe sọ pé nǹkan wà lára ẹ̀ náà, ẹ gbọ́dọ̀ kó ṣẹ́ sí la. Ẹ gbọ́dọ̀ jẹ jọ kẹ́ ẹ jọ wọn.
Sọ́ra ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀, ó ti di ṣíṣe náà nìyẹn.
Àwọn ṣiṣẹ́ o.
Ẹ máa retí wa ní ibi àkókò tá a máa ń ṣe ètùtù lọ́la àríbí.
Sí wàhálà sí ẹ ṣe lè.
Bàbá, tó bá jẹ́ ìtura, àní kó wá pààrọ̀ bàtà mọ́tò yín rẹ̀.
Ìwọ nìkan ni wọ́n.
Ṣé dàrí? Àlọ́ ọmọ nǹkan tó fọ́ nìyí. Láì ṣe wípé mo lo ọṣẹ tàbí mo lo oògùn àwúre kankan lọ, wọ́n sọ wípé àwọn máa máa fún mi ní ₦45,000 lóṣooṣù.
Ẹ̀hẹ́.
Bẹ́ẹ̀ni,
Hey!
ìyẹn wá kéré o, wọ́n wá ṣe bẹbẹ kan fún mi. Tí bá sọ fún ẹ pé wọ́n ti fún mi ní ₦350,000 kan.
Ah!
Wọ́n ní wípé kí n lọ fi gbalé, kí n lè fi ṣe shopping, kí n ra aṣọ oríṣiríṣi, kí n kúrò lẹ́lẹ́gbẹ́ bàbá lóko tí mò ń bá káàkiri.
Bọ̀dá mi, ṣe rí pé bí mo ṣe ròyìn wọn bẹ́ẹ̀ lẹ bá.
Ọ láyé láyé, bó ṣe lọ yí wọn bí bá wọn bẹ́ẹ̀, mo bá wọn ju bó ṣe rò ní wọn lọ.
Ọlọ́run òde ń ṣọba àkà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti pé ẹlẹ́dàá wọn ìyá wa, wọn ò padà lẹ́yìn wa.
Ah, ó ní wọn sùn lọ́rùn o, àtọ́.
Bọ̀dá mi, ẹ̀yin lẹ kú gbádùn báyìí.
Mo bí nǹkan tẹ́mi kọ́ máa sọ fún ẹ lélẹ̀, tí ilẹ̀ ọ̀la bá ti mọ́ kó tún di pé òun pọ̀ mi báyìí, wà á kọ́kọ́ mú mi káàkiri àwa àwọn agent yẹn lọ, màá lè mọ ẹ bá ṣe máa gbalé, then àdẹ̀mú mi jáde lọ sí ibi tá a ti máa ṣe shopping, kára gbogbo nǹkan tá a máa rà kẹyẹ àbí báwo.
Tó bá jẹ́ ẹ̀ ní designers oríṣiríṣi ó wà.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Àmọ́ bọ̀dá mi tèmi ń kọ́.
Ọ̀ so trust me, ṣé màá dá ṣe nǹkan bẹ́ẹ̀, màá fi wọlé, màá dá kúrò bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ kú gbádùn.
Ìyàbúrò.
Owó labí, ẹ kú ìjókòó, Déjì. Ṣé wàá okay? Ṣé wàá okay? Good. Ó rí pé ojú ẹ̀ ti gúnrégé sí i. Lọ dáadáa. Ọjọ́ tó jẹ́ tí wọ́n bá fi aṣọ sí ẹ lọ́rùn jọ yẹn, ó máa dàbí àgbà tó bó ṣe fi tẹ̀ kó o pọ̀ handsome dára. Skin ẹ̀ dẹ̀ wà alright.
Bẹ́ẹ̀ni,
Ìtumọ̀ pé téèyàn bá lówó láyé ìṣòmọ̀ pẹ́ṣẹ̀ ni.
ó better kí ẹni yẹn kú.
Ṣorí èmi àti àwa rò pé ǹjẹ́ gbogbo nǹkan tá a ti ń ṣe fún ẹ, ǹjẹ́ ó ti ẹ̀ bẹ́ lára mu rárá ni pé ṣé ó ti ẹ̀ wà comfortable at all?
Afọ́jú èèyàn ló máa sọ wípé òun ò mọ̀ pé mo wà òkè báyìí o. Èmi ti wà òkè o, mo wà òkè jùjùjù, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlá yín àtọ́lá àwọn èèyàn tó jókòó náà ni. Ẹ ti try náà ayé mi, ẹ má ṣe yọnu kankan mọ́.
Bóyá nǹkan tí ilé yìí sọ fún ẹ, bóyá kò yé ẹ. Nǹkan tí ìjókòó yìí sọ fún ẹ ni wípé ká kọ́ bí wọ́n ṣe ń pẹja, ká má fún ẹ ní ẹja jẹ mọ́.
Ẹni pé ẹ fẹ́ fà mí lé àwọn customers lọ́wọ́ direct, kémi àti wọn kájọ máa. Ó fọ́ nìkan.
Dèjì. You're a brilliant guy. Very, very brilliant. Ọjọ́ tí mo lè ti rí wájú orí ẹ̀ ni mo ti mọ̀ pé ó máa ṣoríire. Torí kò smart. Customer tó sọ yẹn náà, ó gbà á tán díẹ̀. Àmọ́ ṣùgbọ́n pé díẹ̀ ọmọkùnrin ọ̀tọ̀. Dèjì, inú kan máa fún ọ ní salary every month or kò máa fún ọ ní salary. Èwo ló prefer?
Èyí tẹ́ sọ ṣìkejì yẹn, tí n bá gbọ́ dáadáa, ẹ fẹ́ sọ mí dọ̀gá nìyẹn. Ẹ mọ̀ wípé afúnni òkè lọ́wọ́ ẹ̀ máa ń gbé, kémi máa san salary fún yàn. Ah, èmi máa fẹ́ prefer kí n san salary than kó máa san salary fún mi lọ. Wọ́n mo máa like number two yẹn, but ibi tí problem kékeré wà ni pé bo ni mo ti fẹ́ rí capital tí màá fi establish gbogbo.
Sórí capital tí wọ́n sọ yẹn, nǹkan kékeré ni. Pẹ̀lú contributions àwa tá a wà ń bí, pẹ̀lú support títí ẹ, Dèjì, you can make it.
Kí ló ń sọ yìí? Contributions titi yín àti support tèmi lórí ayé mi. Ẹ̀mí wọn support ẹ̀ tún fẹ́ kí n fún yín, ṣùgbọ́n gbogbo support tẹ bá fẹ́ ni mo máa fún yín, because ẹ̀yin kọ́ ni mo ṣe fún ara mi ni mo ṣe fún. Mo ṣe tán láti fún yín gbogbo support.
Ẹ̀yin guys.
Ibo ni o sọ pé o fẹ́ gangan?
Ibi tí kinní yẹn tó bá mu dáadáa. Òun ní ibi igi ìdí ìrókò tí wọ́n gé yẹn. Ẹ̀yìn àárín yẹn gangan lèèyàn máa gbélé iṣẹ́ yẹn sí, àwa kọ̀ wá sọ́wọ́ wájú báyìí.
So a lè tàn, ẹ máa gbé alágbèéká méjì ni kó lè yẹ tó bá wù láti títí kó lè kéèyàn lè rí.
Ẹ yes, alájà ni, alájà ni.
Ẹ ó ti dà, ó ti dà, ṣùgbọ́n.
Ẹ sà, ààrẹ gbọ́ bí tí wọ́n sọ ni, wọ́n ní wípé ibi tí wọ́n ti gé igi ìrókò.
Ẹ mo mọ̀, mo mọ̀.
Ibi ọ̀dọ̀ títí wa náà ń sọ yẹn.
Ṣé níbi tí a gbé pákí sí?
Ọwọ́ ìsàlẹ̀ ni tọ̀dọ̀ wọn wà.
Ẹ mo mọ̀ ọmọ tó ṣẹlẹ̀, mo yọ̀ǹda fún ẹ tinútinú, gbogbo ohun tó bá fẹ́ ṣe ń bẹ̀ lọ ṣe síbẹ̀. Sórí àwọn òrí kankan gidi ṣe ń bẹ̀, pákí ni wọ́n gbé, ṣùgbọ́n o tí lébẹ̀ bá ti fẹ́ wá kí alẹ̀ ń bẹ̀, o máa sanwó pákí wọn o.
Ẹ wọ́n tún gbàgbàdo náà síbẹ̀ o.
Ẹ dádì, ṣe mọ̀ pé ńgbà tí mo wá bá yín, gbogbo ọ̀rọ̀ ta sọ òun kọ́ lè dẹ̀ ń sọ ńgbà tẹ́ débi báyìí.
Kí ló bá mi sọ yìí mọ́? Kí ló bá mi sọ náà ní ọmọ ọ̀fẹ́ pé lọ́sẹ̀ nǹkan náà o. Ẹ̀yìn ní ilẹ̀ níbì kan ẹ̀ lò ẹ̀kan bí pákí síbẹ̀, ọmọ alábẹ̀fẹ̀ kọ́ iléeṣẹ́ tó wà òkè tó máa beautify bẹ̀ èmi kìíní kan mo ti instruct ẹ̀ kẹ́ sanwó pákí, á sanwó pákí tẹ̀ gbèsè bẹ́ẹ̀ ₦120 ní pákí igi kan.
Ẹ à tí ọ̀rọ̀ báyìí tí ìwú kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́ mẹ́ẹ̀ máa san.
Kí lẹ̀ ń sọ ìdádì, kò lè possible. Àbí ibi ilẹ̀ tọ̀dọ̀ wa ní ẹ̀dẹ̀ tún sọ pé kí wọ́n lọ.
Orí ẹ̀ máa burú bó ṣe gbé mi lẹ́nu yẹn.
Màá tún wá gba òun náà síṣẹ́ ibi kò ní sí wàhálà tó ń káàkiri, á máa ṣiṣẹ́ mẹ́.
Gbà kò ní burú fún ẹ. Sórí èèyàn ni ó ní sórí burúkú o.
Ẹ wò, kò lè possible.
Orí ẹ ti burú bó ṣe ń bá mi jiyàn yẹn. Ṣé èmi ni mo ń pọ́n àtọ́fẹ́ ẹ̀pẹ́ bìkan ní ẹ̀dá ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ olówó ló láyé? Kí lọ jẹ́ mọ́, kí lọ jẹ́? Ẹ̀ ń gbọ́ náírà pákí sínú òkun ilẹ̀ ìwọ́n tó pọ̀ fẹ́ kọ́ ọ̀sẹ̀ síbẹ̀ ẹ̀ tí wọ́n máa bá ájú orí ìburú ni tí ń gbọ́ látọjọ́ iwájú tó lọ bá kẹ́ kò tiẹ̀ lè kẹ́ ẹ mọ́. Bàbá lọ́jọ́ iwájú tó wá kẹ́rì pé ní ìdí ilẹ̀ wàá lọ sẹ́yìn náà ní àkọjọ́ odò kò sẹ́yìn sẹ́yìn lọ́hùn kó tó lọ́mú tó fẹ́ mú orí ìburú ni ṣé kí lè wàá rí.
Ṣé ti wá ròpin ni? Ẹ̀dá ọ̀nà ròpin o, ẹ̀dá ọ̀nà ròpin, ẹ má ròpin rárá.
Ẹ̀dá ọ̀nà ròpin kọ́, eléyìí eléyìí wàhálà ìlàròpin Ọlọ́run mo rò ẹ̀pin.
Ẹrù mi pin.
Ọlọ́run ọba ń gbọ́ mo rò ẹ̀pin.
Ẹrù mi pin.
Ọdọ iwájú ṣé kìí sàkítà ọ̀kan náà gbogbo àjọ ń jẹ́ ni ká pọ̀nmọ́ lọ lọ ká sẹ̀ mú ìlàsà òkú ọmọ ìka ni yí o. Ìka burúkú ni ẹ o.
Oníbì kan ò lè o adásọmọ́lò tó ń tan rẹ̀ jẹ́ oní ilẹ̀ òpin pákí sí èyàn náà fẹ́ kọ́ lè ṣẹ́ síbẹ̀, ó tún wá lónà lálẹ́, ó tún lọ máa sanwó pákí yẹn, ó máa sanwó gbàdo, ó wá tún bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi lébúrà níbi tó ti ṣiṣẹ́. Kí ló wá tún ṣe? Kí ló wá tún ṣe? Olóṣì. Ìkànnì ẹ wàlá ìkànnì ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ ṣàṣeré.
Àwọn èjìjì sáré tètè wá. Àwọn èjìjì sáré tètè wá. Àwọn èjìjì sáré tètè wá. Àwọn èjìjì sáré tètè wá.
Ẹ jókòó. Ọ̀fọ̀. Ọ̀fọ̀.
Trust your girl.
Bẹ́ẹ̀.
Ẹ farabalẹ̀ jókòó.
Mọ́mì. Mọ́mì. Ẹ jókòó síbi tó wà yín. Ẹ jókòó. Mọ́mì.
Mo ti jókòó.
Ẹ̀bẹ̀ kan ṣoṣo tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ má pariwo. Torí ṣe rí gbogbo tá yẹn, àwọn ọmọ yín làwa ń bẹ̀ o. Kò dẹ̀ wù mí ká ṣe yín léṣe torí pàwá fúnra wa a nírú yín níyà.
Ẹni rú mi níyà. Ẹni rú mi níyà.
Màmá, ẹ má pariwo yìí sọ fún yín.
Ń pariwo.
Màmá, kí ló tẹ̀mí ṣe ń ṣòfà float?
Mímí mi ló lọ sókè.
Kò sọ̀rọ̀ ẹ̀kún lọ́rọ̀ yín.
Ẹbí mímí ni kì í ṣe pé mò ń ké, mímí mi lọ sókè.
Okay. Sorry. Ẹ wò màmá, ẹ má lọ bí. Ẹ tí mo ní lásán, òkú yín máa dùnkún ni o, ètí ò dùn ni o.
Mọ́mì, ẹ fẹ̀gbẹ́ lélẹ̀ ká tó máa lọ.
Ẹgbẹ́ ẹgbẹ́. Ọmọ mi. Ọmọ mi kò.
Ẹ wá wojú olè kó tó lọ, ògbéwọn oníhun fò, alọ́tàn kan kígbe, òjálẹ̀ onílé kóhun tán ní sàárà rìndìn. Ẹ wá wojú olè kó tó lọ, alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà ń ló rọrùn jù, láì mọ̀ pé hílàhílò ni yóò lọ́jọ́ ayé. Ẹ wojú olè kó tó lọ. Ẹ wá wojú olè kó tó lọ, ògbéwọn oníhun fò, alọ́tàn kan kígbe, òjálẹ̀ onílé kóhun tán ní sàárà rìndìn. Ẹ wá wojú olè kó tó lọ, alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà ń ló rọrùn jù, láì mọ̀ pé hílàhílò ni yóò lọ́jọ́ ayé. Ẹ wojú olè kó tó lọ. Ẹ wá wojú olè kó tó lọ, ògbéwọn oníhun fò, alọ́tàn kan kígbe, òjálẹ̀ onílé kóhun tán ní sàárà rẹ̀. Ẹ wá wojú olè kó tó lọ, alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà ń ló rọrùn láì mọ̀ pé hílàhílò ni yóò lọ́jọ́ ayé.
Dèjì. Ọ̀fọ̀. Ẹ̀rín pàwọ̀ kan. That's nice.
Ẹ wojú olè kó tó lọ. Ẹ wá wojú
Mo lérò pé gbogbo wa la mọ̀ pé deal wà lọ́la.
Everybody ló mọ̀ yẹn.
But deal tó wà lọ́la yìí, iṣẹ́ eléèyàn méjì péré ni, kì í ṣe nǹkan tó pọ̀ rẹpẹtẹ. So,
òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà
Àwílò, mo fẹ́ kó mú èèyàn kan pẹ̀lú ẹ̀tẹ́jọ́ ló máa execute lọ.
láì mọ̀ pé hílàhílò.
Dèjì, àjọ máa lọ ṣe ni.
Ẹ wá wojú
Kí ló dé tó rọ̀ jù? Kí ni ìtumọ̀ yẹn sìn? Mo lájọ máa lọ ni.
Dèjì ò lè lọ́nà.
Why?
Alápámáṣiṣẹ́,
Mo sọ fún ẹ pé iṣẹ́ iléèyàn méjì mo mọ̀ pé méjèèjì tẹ́ bá ń lọ yìí, ẹ gbọ́dọ̀ wà vigilant, ẹ gbọ́dọ̀ smart, ó gbọ́dọ̀ jáwọn tó ti ní experience dáadáa.
Ó ṣe bó lè jíjà. Láì mọ̀ pé hílàhílo ni yóò lọ.
Ó mọ̀ pé bíbí ni Dèjì ń ṣe
Ẹ wá wojú olè kó
tó lè fún mi lẹ́lò.
Àlọ́ tán kan kígbe, òjálẹ̀ onílé kóhun tán ní sàárà ni. Ẹ wá wojú olè kó
No problem.
Fine.
alápá má ṣiṣẹ́.
Hope everybody's alright.
Òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà, ìmọ̀ pé hílàhílo ni yóò lọ́jọ́ ayé.
Owó tẹ náà kó sílé yẹn ti ó ti pọ̀ jù náà.
Ẹ wojú olè kó
Mi ìmọ̀ pọ́n máa kà mí mọ́lẹ̀. Mo ní kí n ṣe kí n gbé wálé, bó bá ti dàárọ̀ kí n tètè ya máa gbé lọ, kí n gbé lọ síbi ọjà ni. Mi mọ̀ pé irú eléyìí máa ṣẹlẹ̀. Ìgbà míì tá bá dé báǹkì láàárọ̀, ìgbà míì wọ́n ní tètè dá wa lóhùn. Àdúró dúró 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 ká tó máa débi tá máa gbajà ọ̀sán àti máa pọ́n tó yẹ ká ṣe láàárọ̀ kùtùkùtù.
Màmá, gbogbo àwọn ilé ìfowópamọ́ ni wọ́n ti mú ọ̀nà tó rọrùn bá gbogbo àwọn ènìyàn láti gba owó ní àsìkò tó bá wù wọ́n. Tẹ́ bá fẹ́ gba owó yín ní aago 9 láàárọ̀, ẹ rí gbà. Tó bá jẹ́ wípé aago 12 lẹ nídìí owó yín lóru, ẹ rí owó yín gbà.
Mi mọ̀ pé bó ṣe máa rí rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ojú tí mo dẹ̀ wò yìí, ojú tó ṣàpù ni màá nígbà tó ń ṣọmọdé.
Ẹ rí sọ, ẹ rí sọ, ẹ jọ̀ọ́, kí lẹ máa fi ràn mí lọ́wọ́, kí lẹ ṣe máa bá mi ṣe?
Ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ ti fi etí àwọn ọlọ́pàá tó. Àwa náà á dẹ̀ bẹ̀rẹ̀ ìwádìí wa ní pẹrẹu lórí ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ń mú dání lójú pé lágbára Ọlọ́run ọba, ọwọ́ wa tẹ̀ wọ́n.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ṣe wá rí gbogbo àlàyé tẹ́ ṣe fún ààyè, ẹ má ní láti kọ sílẹ̀ mà.
Ọ̀dà máa kọ́.
Ẹ̀hẹ̀, mọ́mí, ṣe máa kọ́ fún ayé mi àbí kí n bá yín kọ́?
Máa kọ́ fún ara mi.
Ẹ ṣọ́.
Ẹ ṣe sáà kámẹ́rà tó máa yà fara fún wa.
Ilẹ̀ tí ó wà níbi ìsàlẹ̀ odò lẹ́ọ̀nà odò tẹ́ni ká lọ mú yẹn, mo máa fẹ́ lò.
Kí ló ń ṣe síbẹ̀?
Mo kàn fẹ́ fi kọ́ nǹkan kékeré kan ni tó máa ṣàǹfààní fún gbogbo àwọn ọmọ abúlé wa.
Ìyẹn jìnnà, ó mọ̀ pé téèyàn bá kọ̀ nǹkan síbẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ máa kọjá odò kẹ́ ẹ̀ tó wá débẹ̀. Ó ṣe mú ti bí ìdí òkò tí wọ́n gé yẹn.
Ẹ ti fún àwọn bọ̀dá Ṣọlá nìyẹn.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá olórí burúkú, èmi fún Ṣọlá. Èmi ò tètè mọ̀ wípé ẹ̀rín ìṣèfẹ́ pé ìdọ̀bálẹ̀ ìṣe wà. Àṣàṣọ tá à ń wọ̀ yìí, àṣàrà ló bò kò bu wà. Olórí burúkú Ṣọlá o, má kí Ṣọlá àwọn tó bá rí o, tó bá rí Ṣọlá, tó bá rí jọ Ìṣọ̀lá ní kó pa o. Yé parí pa. Kò sọ ní jìbìtì Ṣọlá láfíríkà. Kọ̀ọ̀kan kankan síbẹ̀ yẹn. Ó kàn fẹ́ ló gbàgbẹ́ yẹn lásán ni. Olórí burúkú ni o. Ẹlẹ́nu lóòrùn lámù yẹ. Òkè òkú ló kúrò bàbá wọn ló lọ mọ́. Ìwọ ló ní ìkẹ́. Ṣètò síbẹ̀, ilẹ̀ bàbá ẹ ni. Akíntáyọ̀ ló níbẹ̀, bàbá tó bí ẹ.
Ìyá wẹ́ ẹ máa rí ẹ ti fi sọ orí wọn náà, ẹ jẹ́ kémi lọ mú ibi odò yẹn kí n má bàa yájú.
Ìjọ wa lè dìjà, ìjọ lè bí mi ló gangan nìyẹn, ìjọ lè bí mi ló gangan nìyẹn, ìyẹn gangan mo fẹ́ kó lò.
Ó dà, tó bá yẹ pé yẹn lẹ fẹ́ sọ mi ìfẹ́ tọwọ́ wájú yẹn, ẹ jẹ́ kí n lọ mú tọwọ́ ẹ̀yìn.
Àwa ṣẹ́ mi báyìí, wà láì tó máa fi ṣẹ́ mi nìyẹn, ìwọ ló ní, ìwọ ló máa kọ́.
Ah, no, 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 no.
Mo ní mi ò fún.
No, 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 no.
Mi ò fún, ìwọ ni mo fún o. Ìdí pé ìwọ ni mo fún gan, bàbá ẹ ló ní, ìwọ ló tọ́ sí ilẹ̀ ẹni, a kì í bá yínmíyínmí dùn mí, ẹ bá lóun fẹ́ gbàgbẹ́ lọ́wọ́ ẹ, mọ́tò máa pa o.
Wò, ìwọ náà kàn sọ pé o ti gbọ́.
Ó dà, mo ti gbọ́.
Ẹsẹ ẹsẹ, ah, èèyàn ni ẹ. Sọtọ́ tó wá bẹ̀rẹ̀ sẹ́ ń bẹ̀, wọ́n yóò gbé búlọ̀kù kan bẹ̀ ni o, àbò sọ jígà báyìí. Tí sọ̀rọ̀ bá yọjú, má sọ kankan o. Èmi kò má lè sọ ẹ́ lẹ́nu, mo wá pè mí kí n bá yìnbọn pa Ṣọlá kókó lọ́ máa lè. Olórí burúkú Ṣọlá. Lọ́ máa lè.
Gbogbo ọ̀rọ̀ yẹn ti kó jẹ́ wọlé wọlé.
Ẹ bá fóònù yẹn o, fóònù yẹn o, yẹ bẹ sílẹ̀kùn.
Ẹ kò ní ìdí ẹ wá.
Ọmọ làwọn eléyìí.
Ó tán.
Ẹ ṣé o, láyé o, ẹ ṣé o, Láyé o, ó ṣé o, ó ṣé o.
Ó dàbọ̀. Ẹ wá kí ẹ lè fẹ́ tẹ̀lé mọ́tò mi.
Ó ṣé o.
Ẹ
Olórí burúkú sọ̀lá o. Wàláhì sọ̀lá ò lè sòrí rẹ̀. Olórí burúkú ayé àtọ̀.
Ẹ ní sùúrù, ṣé kí gbogbo ọ̀rọ̀ ọjọ́ yẹn ẹ ti kò jẹ báyìí? Síbẹ̀ ní ká lọ mú ilé wa, ká lọ mú ní ẹ̀yìn odò ni.
Tó gbọ́. Ìwọ tẹ èmi tí mo ní tìta. Ẹ gbogbo àyè báyìí wọ́n pé táàgìrì mọ̀ nǹkan sákò gbà ẹni. Ìta èmi lérè.
Èmi náà mọ̀.
Ó ṣe olórí burúkú sọ̀lá bàbá wèrè sọ̀lá. Tí n bá rí ibilẹ̀ tí n bá pẹ́ bẹ̀rẹ̀ lọ́mọ mi.
Mi ò lè parọ́ fún yín, kò sówó kankan nílé.
Tí n bá gbọ́ anything lẹ́nu ẹ̀, máa fìbọn fọ́ orí ẹ̀.
Ẹ jọ Alpha. Ẹ lè bí àwọn ìpín máa fi wá. Owó kan.
Ah! Owó! Bọ̀ ṣó mọ̀ pé idiot ìwọ gẹ̀ ìṣá. So òun parọ́ fún wa látàrí pé kò sówó nulẹ̀ yìí. Jóná ṣó mọ̀ pé àwọn bá ìṣeré mi lè yé lòun bá ṣe mí ni.
Má pariwo. Ṣẹ́yìn ò mọ̀ pé iṣẹ́ tá a rán ikọ̀ ẹ̀ níkọ̀ ẹ̀ jẹ́ àbí orí
Irọ́, mo ránṣẹ́, mo ránṣẹ́.
Sísí mi, ìwọ ló ń dáṣẹ́ ara ẹ jẹ́ àbí?
Wọ́n ti tó.
Tí o bá ṣe pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé sí.
Ó yẹ wàlẹ̀.
Kí ló bí ìgbà gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn? Kí ló fa bọ́bí ṣe lọ? Kí ni gbogbo threat tó ń jáde látẹnu ẹ lọ? Kí ló kọ̀ pẹ̀lú tọ́pa? Kí ló kọ̀ rẹ̀? What's your business? Dèjì, Dèjì, ah, ọkàn di kákájì kúkú ni ẹni tó bá ń rí ẹ sí yìí wọ́n á rò pọ́kùnrin tán ọba gba ọ̀pọ̀ ní ẹ ọ̀lẹ́ ní ẹ. Kí nìkan tá a ṣe ṣe? Kí nìkan tá a ṣe tó ń yẹ lẹ́nu?
Owólabí, Owólabí, ṣé o rò pé òun sọ̀rọ̀ pẹ̀lú orí pípé ṣá? Ẹ pa èèyàn lẹ́yìn tí ó ti gbé owó. Aṣẹ́kù á tó fún wọn náà, aṣẹ́kù fún ẹ, kò yẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáa, ṣé ẹ ti wá ríṣẹ́ mi ìtẹ́fẹ́ máa ṣe ń sìn?
Iṣẹ́ tá à ń ṣe yẹn náà ni òun náà ni mo kàn máa dáṣe tọ̀dọ̀ mi sí i. Ó ti yẹ ẹsẹ̀ ẹ̀ wá gbọ́jọ, a ò lè sọ wọ́n lè rí ẹ tàbí kí wọn náà rí wọn. Anytime, any day tẹ́ bá ti pàdé, má ẹ wá sọ nǹkan kan fún wọn nípa mi o.
Lórí ọ̀rọ̀ yìí?
Ẹ bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé ẹ tó bá mú ẹ mọ́lẹ̀, wọ́n mọ̀ wípé mo fẹ́ràn ẹ gidigidi. Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa sọ fún ẹ, ọ̀rọ̀ tó máa fi convince mi, tí máa fi wò pé à ó yẹ kí n lè máa bá wọn ṣe, òun náà máa sọ fún ẹ, èmi ò dẹ̀ fẹ́ bá wọn ṣe papọ̀ mọ́. Kò yẹ sí tó bá ti rí ẹ, sọ pé mo bí mo ṣe wà ó, mo bí tí mo wà ó, tí ẹ rí mi ló ti ẹ gbàgbé ẹ.
Ó dáa, kò sí wàhálà.
So nǹkan tó ṣẹlẹ̀ ní ṣé bẹ́ẹ̀ ṣe wá ń gbogbo àbájá fún òkúlẹ̀ jẹ̀dá rẹ̀ lọ sí kíkẹ́ bá ń sáré ṣe kankan. Ẹni tí wàá yẹ ìyá.
Èrè nínú ẹ̀kọ́ lórúkọ tá à ń pè èṣù. Àgbàwọ́rọ́ ní màrún lórúkọ tá à ń pè yín ìyá. Ẹni ìyá mi òṣòrògà. Ẹni bá nìkan bá dojú ibi kọ ní. Ẹni kó níwá rẹ̀ ó fara rẹ̀ dá. Kó fi ọmọ rẹ̀ di. Torí ojú ewúrẹ́ là fi tiẹ̀ rúbọ. Ojú àgùntàn là fi tiẹ̀ jóògùn. Ìjókòó lè túmọ̀ tó ń tẹja ẹran. Ọládèjì, àwọn tí ń bẹ nínú àwòrán yìí, àwọn lọ́jọ́ lọ́rẹ̀ múlẹ̀ àbí?
Pátápátá, kò sí níwájú, kò sí lẹ́yìn mọ́, àwa ni àjọ wà ní fọ́tò yẹn.
Ó dáa, gbogbo rẹ̀ sì ti dìtẹ̀ mọ́lẹ̀ lónìí. Ó yá, gbé kàkùn wá ṣí i, mú tí ń bẹ nínú rẹ̀ jáde, orí yóò yà nǹkan tí ń bẹ nínú rẹ̀. Ó yá, gbé padà, gbé padà, gbé gbá tí ń bẹ nínú wọn. Ó yá, ọ wàá mú òyà, wọ́n fi sáàrin àwòrán yìí. Ó yá. Gbogbo orúkọ àwọn tẹ́ ìdíjọ́ múlẹ̀ pátá kó mọ̀ wọn báyìí. Kó yà pẹ̀lú wọn lókun ẹ̀ jọ ṣe pọ̀. Ó yá.
Èmi Dèjì, láti òní lọ, Gbogbo ìmùlẹ̀ tó wà láàrin mi àti Ṣọlá, tó wà láàrin mi àti Dẹ̀yìndé, èyí tó wà láàrin mi àti Owólabí àti Anna, látòní lọ mo ti yapa pẹ̀lú yín o. Mi ò tún bá yín ṣèmùlẹ̀ kankan mọ́, kò sí nǹkan kan tó pa wá pọ̀ mọ́. Mi ò jalè mọ́, mi ò dẹ̀ bá yín ṣe mọ́, mi ò múlẹ̀ pẹ̀lú yín mọ́, kó má ṣe ohun mi o.
Ó kárí, ó yá gbèsè. Onídàáta idán, ọjọ́ tọmọdé bá wọ́n ní ìrọ̀yìn, ọjọ́ tá a bá mutí ní parí, ọjọ́ tá a bá gbẹ́lẹ̀ tó kù lábọ́, ọjọ́ tá a bá níbi níbí wọlé, ọjọ́ tí àkùkọ díẹ̀ bá kọjá yé làwọn egbe rẹ̀ ń gbè, ọjọ́ tí olúwo gangan bá dáyé ní padà lọ́rùn alákejì. Ọládèjì, ní báyìí wọ́n padà ọ̀dọ̀ wọn mọ́ o. Ọgbọ́n tí mo wí, iṣẹ́ tó kù tó ṣe báyìí, àṣejẹ tó jẹ, àgbo tó mu, àtọ̀ṣẹ tó fi wẹ̀, òun ló kù báyìí. Ó ti di kéde.
Ìgbà wọlé àpapọ̀rọ̀ rí. Ìgbà wọlé àpapọ̀rọ̀ rí. Ìgbà wọlé àpapọ̀rọ̀ rí. Ẹni ọmọ yẹn ti ṣe báyìí. Ẹ ọmọ tó wà láàrin yín o, bó lẹ ti ṣe tó fi kó láàrin yín? Ọmọ ọ̀ọ̀ ẹ ṣe ń pọ́ ọmọ wò. Ọmọ tó bínú kó láàrin yín. Ẹgbọ́n o, bóyá kò yé yín. Ìmùlẹ̀ tá a ṣe fún bí ìbàyìí. Ó ti lọ rèé. Ó ti lọ rí ìmùlẹ̀ tá a ṣe fún rí.
Bàbá ìwò ṣe rí two options lèmi ní. Èmi ò ní sùúrù kẹ́mi máa wá kiri àbí kí n mú débi. Ìwé ẹ̀kẹ́ bá wa bá irú mọ̀lẹ̀ sọ̀rọ̀ kó mú débi ṣèṣe, tàbí tí èmi kí ní bá fojú rí bàbá, máa make sure pé mo pieces ẹ̀, mo já kúlùkùlù, mo ò lè ní patient àti mú débi.
Wo bí wọ́n tó ojú láàrin wọn, mo rí i pé olóye ó sì mọ̀nà. Ohun tó lọ rí wàhálà ńlá òun ló ń kó wàhálà bá yín. Òun ni ò jẹ́ kó di ó dùn fún yín, ló ń jẹ́ kí wọ́n pa ẹni tí wọ́n pa láàrin yín. Ẹ wá gbọ́ ò, ẹ wá gbọ́ ò, kẹ́ ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́. Gbogbo ọ̀nà yìí tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ fi mú débi ìmọ̀lẹ̀ tó ń lọ rè rí òun. Táwa náà sì pàdé ọ̀rẹ́ dà fún ẹ mú wá bí. Torí ohun tó rí òun, òun ló ń da ẹ̀ láàmú. Ẹni tó sì kàn láàárín o, ó ṣeé ṣe kó kan gbogbo yìí.
Ẹ sà, Ọlọ́run ló jẹ́ kárí kásàkásà.
Bàbá, Ọlọ́run jẹ́ ẹjọ́ ẹ bá wà béèrè lọ́wọ́ ẹnu mọ́lẹ̀ kó sọ bí tàkì máa rí, kó bá wà pé wá ó ti tó, ó ti tó.
Tó bá tẹ̀ sọ bí tó wà á máa lọ.
Nígbà ó mú wá dé ìbàyìí, ṣé wọ́n mọlẹ̀ mọ́? Ẹ wo ìbàyìí, àfi kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe mọdé ní ìbàyìí. Ní ìgbà tí ẹ̀gẹ́ fojú kan lámọdé nílé Àbàdàn, èmi àti ẹ̀ bá àbájọ fojú kojú báyìí tí n bá sáré ohun sí ohun tó lọ rèé rí ohun tí mo dá padà. Ìbí ó rìn ẹ̀ ní rí kú mọ́ láàrin bẹ́ẹ̀ bá lọ òde ẹ bọ̀, Nítorí gulugí lẹ́bi yẹn ń dóko ìmọ́bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn ò tí ì kú láàrin ẹni wọ́n sọ bẹ́ẹ̀, ẹni wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Mi ì rí i.
Ní ṣọ́bà.
Kí ni eré ìwé tó wá sáǹsì? Máa kó bàjẹ́.
For the last time, níbo lẹ̀gbọ́n ẹ wà?
Mi tí wọ́n mi rí.
Ẹ stop gbogbo rubbish tẹ̀ ń bá jẹ́ ìsọ mi ò ṣá like ẹ̀ ṣá. Ẹ dúró, kí lẹ̀ ń bá sọ? Kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ àbí iṣẹ́ ń plead fún sí ni? Ẹ wọ, jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ mọ̀ pé àìsí ẹ̀gbọ́n ẹ̀ láàárín wa, ó ti ní iye tó ti cost láàárín wa. Tá a bá pa ilé ìdáná náà, ó sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀ àwa tó mọ̀ pé ọwọ́ ti tẹ ilé, ọwọ́ dẹ̀ lè tẹ irú ẹ̀ ní time. Ẹ yọjú kí ni ká get out kó n bí náà.
Ẹ wà gbọ́ kọ́ kó pàtó lánìgàn pàápàá.
Bàbá, àwọn olè náà sọ kó pa ọ́.
Irọ́ o, àwọn olè kan náà pé o. Àwọn alágbàpá náà pé bàbá.
Alágbàpá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ sọ́ra sọ́ra ẹ ibi sọ́n bọ̀kú rẹ̀ sí báyìí.
Bàbá wọn ti sìn.
Wọ́n ti sin.
Kí ló fẹ́ bọ̀ òkú tó láyé ṣe é lẹ̀lẹ́?
Bọ́n ṣe gbé dé ni bàbá ti ní kó lọ sí o.
Olú bàbá ti pé kọ́lá sí. Ẹ̀ẹ́dẹ̀jì ẹ̀gbọ́n rẹ̀ sà. Ìyẹ́ tó yẹ kó ẹ̀ láti bàbá kó ẹ̀dúkẹ́tì bàbá yìí pé ó ní iye kan ṣe kó ìdí kan sí.
Àìtí rí bọ́dà Dèjì rárá o.
Ẹ ìrí Dèjì rárá. Ó kù yìí pé ó yẹ ká ṣe investigation. Ńgbà bá ṣe investigation tán, kàn ṣe corona òkú náà. Ńgbà bá ṣe corona tán, à ń ṣe postmortem. Ńgbà bá ṣe postmortem tán, à ń ṣe wàásìkù. Ńgbà èyí àti wàásìkù láì ṣe gbogbo ó yẹ ká ṣe. Báyìí ká ṣe fẹ́ ràn ìhàn ìṣiṣẹ́ mú. Ká ṣe fẹ́ rí wọn mú báyìí.
Tọ́lá ní ti kúrò láàárín wa. Yéé! Tọ́lá ní bá tẹ̀lé ní. Tọ́lá ní bá lóró. Wọ́n ti ní Tọ́lá ní bá lóró.
Ẹni tó dúró, ẹ dúró dáadáa o.
Sir.
Ọlọ́kàn tó péye, ó lè ṣàkóso ara ẹ̀.
How are you? Your name?
Kò ní pẹ́
At your side.
Sorry sir. Bọ̀dá Ṣẹ̀yẹ.
Well,
Ní abúlé Ọ̀dẹ̀dá.
Aha. Jọ rán mi létí orúkọ yẹn.
Ẹ̀rọ tí mi mọ́ sà, ẹ̀ẹ́dẹ̀jì.
Ọmọ ìyá náà.
Yes, ọmọ ìyá náà Dèjì.
Dèjì wọ́n ni.
Èmi ni ẹ̀gbọ́n.
Ìwọ ọmọ ìyá náà.
Èmi ni.
Yóò wọ bẹ́ẹ̀ Dèjì. Ẹ̀kọ́ tó mẹ́ta. Ẹ̀gbọ́n lónà. Ó lẹ irùngbọ̀n yẹn mọ́ ni àbówù jáde náà.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀yin ló dà púpọ̀.
Ah, ó jẹ́ ọmọ Yorùbá ni ẹ lóòótọ́. Màmá pẹ̀lú agbára pẹ̀lú agídí ló máa fi fà wá jáde lọ́dọ̀ màmí. Ipò máa fún wa lábẹ́rẹ́ ṣáà gbé díẹ̀ fún mi. Màmá yìí bọ̀ nìyẹn. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè ní pé kókó kókó lára ọ̀tá ń lè wọ́n rí a ò ṣàárẹ̀ àwa náà lè rí báyìí. Báwo ni kò?
Mo ti rí yín ti pẹ́ gan o. Nígbà tí a wá ṣe òkú Yẹlẹ́lúbọ ni mo ti rí yín last.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni, ó ti pẹ́ lóòótọ́, ìgbà yẹn náà ó kéré díẹ̀. Mo ṣe rò pé báwo ni irùngbọ̀n ṣe fò lẹ́nu ẹ̀. Pẹ̀lẹ́ ẹ́, àbí ìwọ náà apply fún láti supply?
Fáìlì náà ní wà wájú yín yìí.
Ẹ́, ìwọ ni o mọ̀ pa granite dáadáa.
Ah, rẹpẹtẹ.
O ò lè disappoint èèyàn rí.
Iṣẹ́ tí mò ń ṣe láti bí ọdún 3 sẹ́yìn nìyẹn.
Wọn ò lè arrest ẹ rí pé o ò tètè supply granite fún ọ.
Ọlọ́run ò jẹ́.
O sure? Ah, no problem. Sórí bí ọgbà ìṣètò yìí, mi ò kì í ṣe ọ̀gá bẹ́ẹ̀ o. Àwọn ibi tí ẹnu tiwa ìbá rìn nínú ọgbà ẹgbẹ́ ẹni báyìí ní kẹ́ ẹ jẹ́ kó ṣe ẹsẹ̀ wa ti jù bẹ́ẹ̀ lọ. Tó ti yẹ ẹsẹ̀ ibi tẹ́ni wá bá dé, ẹsẹ̀ wa ò dé bẹ́ẹ̀ nínú ọgbà yìí. Mo fẹ́ kó wà rest assured pé wọ́n ló máa supply ẹ̀. Tó ti yẹ ẹsẹ̀ mi ò wọ́. Congratulations. Ó mọ nǹkan tí mo congratulate ẹ nítorí wípé mo fẹ́ jẹ́ kó wà rest assured pé ìwọ ló máa supply granite.
Mi ò tí ì fi ẹ́ lọ́kàn balẹ̀, mo kàn fẹ́ kí o kàn wà rest assured díẹ̀ náà ní o.
Ẹ ṣe gan, ṣùgbọ́n ọkàn tèmi ti balẹ̀ kó ti bọ́ sí. Tẹ́tí wà ń bí. Mo ti gbàṣẹ́ yìí, ẹ̀gbọ́n.
Déjì Déjì, ṣé ìmọ̀wé gan ṣá? Ẹ́
O ò lè lọ bẹ́ẹ̀. Ìyẹn lérò tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, woman kan wà nísàlẹ̀, mi ò lè sọ bóyá o bá pàdé nísàlẹ̀.
Ọkàn mi ò sí bẹ́ẹ̀.
Àmàlà ìburú jáì. Àmàlà ìburú ìwà mọ̀ bóyá wọ́n jẹ́ náà gbé.
Ẹ gbọ́ ìròyìn ní ṣókí láti iléeṣẹ́ tẹlifíṣọ̀n ìpínlẹ̀ yìí. Orúkọ oníròyìn yín ni Tèmiládé Ọ̀kànláwọ̀n. Gómìnà ẹgbẹ́ òṣèré ní ìpínlẹ̀ Bòdì-Ọlá, Alhaji Lateef Ọlọ́ládé Dẹ́yìndé, ti ṣàlàyé wípé ìdàgbàsókè àti àlàáfíà àwọn ọmọ ẹgbẹ́ òun ni ó jẹ òun lógún o. Ó ní kí ìṣọ̀kan sì fi ìdí múlẹ̀ ṣinṣin nínú ìjọba òun. A gbọ́ wípé àwọn adigunjalè yìnbọn pa arábìnrin kan lẹ́yìn tí wọ́n gba owó ọwọ́ rẹ̀ tán, wọ́n ní ó pariwo olè lé àwọn lórí. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà sì ti fi dá àwọn ará ìlú lójú wípé ọwọ́ ọlọ́pàá yóò tẹ̀ wọ́n láìpẹ́. Ìròyìn ní ṣókí kò ní jù báyìí lọ.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ fi gbogbo inú ilé ẹ wá jókòó síbi, kí ló dé?
Tọ́lání, Atọ́lání, ṣé ó yà kí n sọ pé ọmọdé ló ń ṣe ẹ ṣá? Ṣọ́rọ̀ mi ò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mi kọjá kí n máa ronú. Tọ́lání, látìgbà tí ìyá àti bàbá wa ti kú, ṣé o mọ̀ pá ti gbà yẹn ló dàbí ẹni pé ayé wa ti dorí kodò? Ṣé bó ṣe yẹ kí n máa lo life ni mo ṣe ń lò yìí? Ṣé bó ṣe yẹ kí n máa lo gbà rèé? Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń ṣayé ni mo ṣe ń ṣe yìí? Nígbà tí ìwọ tó rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan ṣoṣo tó kù fún ẹ láyé lọ́run, òun rí bàbá ẹ, òun rí bí ìyá ẹ, òun rí bí ẹ̀gbọ́n ẹ, kí n má lè ṣe bí ẹ̀gbọ́n kábàá má ti sọ wípé bí bàbá àti ìyá. Tọ́lání, ayé yìí ti dorí kodò, ọlọ́mọ yẹn káyọ̀ dorí kodò fún wa. Mi ò tó ẹni tí ó ń ṣe bí ẹ̀gbọ́n níwájú àbúrò mi, ayé mi ti bàjẹ́.
Bọ̀dá mi, ẹ̀yin má ròyìn ẹ má rò, Ọlọ́run á ṣe. Bọ̀dá mi, bá òkú iṣẹ́ òótọ́.
Tọ́lání, Tọ́lání, òbí, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé ayé mi pé tá a bá fẹ́ jẹun kí n ṣẹ̀ṣẹ̀ máa rán ẹ kó lọ bá mi tọrọ ọbẹ̀ wá tàbí kó lọ tọrọ gàrí wá? Ilẹ̀ ló ti ṣú yìí, kí la fẹ́ jẹ lálẹ́ yìí?
Bọ̀dá mi, má rò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má rò, ṣẹ gbọ́, ó máa dà, Ọlọ́run máa ṣe, ṣẹ gbọ́, ẹ wo, ẹ bá mi nílé o.
Màá wá bá ẹnu ilé.
Ó dáa.
Ó ṣe.
Èyí tó kù ó tún di àṣálẹ́ jẹ́jẹ́ o.
Ìwà burúkú àwọn tí wọ́n wúlò ló fi sọ mí lẹ́ni tí ó rí Tọ́lá ní Wòlábí, Dẹ̀yìndé, Ṣọlá. Kẹlẹ́sì máa sáré lọ. Ilẹ̀sẹ̀.
Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣe gan-an.
Kò sọpẹ́, kò sọpẹ́ yára. Ọlọ́run lọ́pẹ́ torí tí èmi ò bá ṣe, ẹlòmíì náà ṣe. Ṣó ti yẹ ohun tí orí wà fún ni, àti pé kí làwa méjèèjì tó wájú wà fún àbúrò ló jẹ́ sí mi, ọ̀nà dàtí mi fi lè ṣe fún.
But èyí tó wá dùn mí bẹ́ẹ̀ ni tẹ sọ pé ẹ gbà nǹkan kan yìí o, because àmọ́ bá ṣe ń ṣe ẹ̀yin mọ̀ wípé gbà fún mórí nílé òun ni gbà fún gbàdá lóko.
Ọ̀ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, Ọlọ́run ló ní. Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní. Sir. Yes, sir. Sir. Yeah, yes, sir. Sir. Oh God. Oh God. Oh God. Oh God.
Kò sí ọ̀nà.
Wo àbúrò, ó ní mo sọ yẹn òun adúgbò lọ́wọ́ Ọlọ́run wípé oore tí ọwọ́ wa wà ní. So má wọlé, o ní nọ́mbà mi, kó pè mí anytime tó bá tún fẹ́ pé o fẹ́ bá mi sọ̀rọ̀.
Mo ti gbọ́ ẹ̀gbọ́n pọ̀ ṣé kò sí problem ṣá?
Lẹ́yìn kò sí wàhálà ọmọ, iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ wàhálà ní iṣẹ́.
Ẹ kí ló sọ pé ṣe?
Àwọn nǹkan ẹ̀sán máa ń dààmú àwọn aráàlú káàkiri yẹn ni. Iṣẹ́ tí àwọn ẹni ẹlẹ́ni ti ṣe láti bí ọdún 10, ọdún 15, 40 years ago. Wọ́n kò kóra wọn jọ lẹ́ẹ̀kan. Wọ́n á dẹ̀ wọlé onílé, wọ́n á dẹ̀ gbé gbogbo owó yẹn lọ. Wọ́n á gbé gbogbo nǹkan tí wọ́n ní lọ. Wọ́n á bá yí ẹlòmíì jẹ́ tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ ní níbòmíì tó ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Ní elékùrọ̀ ń bẹ̀rẹ̀, àwọn girls náà sọ yìí, àwọn boys olè yìí, mi ò mọ bí tí wọ́n ti ń rí ìbọn yẹn. Mi ò mọ bí tí wọ́n ti ń rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ní ìlú tí mò ń sọ yìí, tí nǹkan bá ra ẹ̀rọ tí wọ́n fi lo ata ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, tó bá wà fi di ìparí oṣù yẹn, wọ́n á gba ẹ̀rọ ata yẹn lọ́wọ́ ẹ̀. Ìbọn ló máa fi wá gbà lọ́wọ́ ẹ̀. Kò sí ìbọn tí wọ́n ní, kò sí strategy tí a ò ti work out, kò sí gbogbo nǹkan tá ò ti put in place tẹ́lẹ̀ láti lè jẹ́ kí owó wa tẹ̀ wọ́n tí ò ṣe ṣe. Mi ò mọ bí táwọn guys ti get àwọn ammunitions tí wọ́n ń lò yìí. Gíì tí wọ́n bá yin ìbọn yẹn lẹ́ẹ̀kan, ẹni tó bá fi etí kó ìró ìbọn yẹn á dé hospital lọ́jọ́ kejì. Mi ò mọ bó ṣe jẹ́ ọlọ́pàá tó bá fi etí gbọ́ ìró ìbọn yẹn á nira. Nínú ìlú tí a dẹ̀ wà yìí náà ni ó ní ọ̀gá pè mí ẹ̀sìn pé wọ́n ti sọ pé àwọn ń bọ̀ nínú ìlú yìí ní ọ̀túnla, pé kí n mọ bí mo ṣe máa kó àwọn boys mi jọ kí a máa fi lọ síbẹ̀. Wáyé mi.
Ẹ̀yin dẹ̀ ni wọ́n wá fi gbogbo ẹ̀kọ́ lọ́rùn.
Èmi ni mo lead the squad anti crime. Èmi ni mo lead wọn, èmi ni gbogbo ẹ̀ wà lọ́rùn ẹ̀.
Mo ti gbọ́ ṣá, Ọlọ́run á ṣe èyí tó dáa, Ọlọ́run á jẹ́ kí ẹ rí wọn mú.
Ọlọ́run náà ló ń gbàkóso.
Ìyẹn kó jẹ́ òun ilẹ̀ máa ní ìṣòro báyìí o. Àjọ wá láti ibì kan náà, àjọ mímú Ọdẹ́dá kan náà, ẹ̀yin kẹ̀dẹ̀ lójú àánú ní báyìí. Ọlọ́run á ṣe ètò dáṣà.
Ó ti sú mi, ti sú mi, Ọlọ́run, Ọlọ́run. Sájọ́ sọyọ, orí mi ń sànsàn. Ó ṣe.
Yeah.
Na na na. Yeah, yeah. Na na na. The way she dance, the way she move, just makes me wanna take her home. The way she carry that back, they make me want to carry this.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ gbélé?
Hello, you are under arrest.
Fún kí ni kí la ṣe?
Ẹ má bí wá léèrè anything. Tẹ bá dé station wa, ẹ máa mọ̀ kán tẹ́ ṣe.
Gentleman, ẹni tí ò jẹ́ gbìn kan.
Kò lè kú nìyẹn.
Ẹ wá wojú olè kó tó lọ. Ògbé wọn
Mú bàjẹ́!
kígbe òjálẹ̀ onílé kò ní ṣàrà rìndìn.
Adẹ́rù!
Ẹ wá wojú olè kó tó lọ. Alápá má ṣiṣẹ́, òkú ọ̀lẹ, ó ṣe bó lè jíjà ń lò rọrùn jù láì mọ̀ pé lílàlí ló jíjù.
Ẹ wo ilé ayé yín. Ẹ̀yin tí ó yẹ kí àwọn òbí yín kó jẹ́ ayọ̀ fún wọn. Òbí wo ló máa bí kankan nu yìí tí inú òun máa dùn pòun bímọ? Ẹ wá sọ ara yín bí ìbànújẹ́ fáwọn òbí tó bí yín, fún orílẹ̀-èdè yìí àti fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ wo ọjọ́ tí ẹ ti ń ba nǹkan jẹ́ bọ̀. Ẹ ti wá gbàgbọ́ wípé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Now, ó dá mi lójú, mo dẹ̀ mọ̀ wípé ẹ pọ̀ jù báyìí lọ. Níbo ni àwọn tó kù yín wà? Báwo gan la ṣe lè rí wọn mú?
Ọlọ́pàá, ọlọ́pàá.
Ṣé o máa gbọ́ tí máa bá ẹ sọ̀rọ̀ kó la etí ẹ̀ kó máa gbọ́ mi?
Ó kù ènìyàn kan tí kò sí láàárín wa tó dẹ̀ kó wà ní ẹni yẹn dẹ̀ wà very very important. O gbọ́?
Wow, interesting. Ta ni ẹni yẹn? Kí lorúkọ ẹ̀? Níbo ló ń gbé? Báwo la ṣe lè rí?
Ẹ wá wojú olè kó tó lọ. Ògbé wọn oníhun fò, alọ́tàn kan kígbe, òjálẹ̀ onílé kóhun tán ní sàárà rìndìn. Ẹ wá wojú olè kó tó lọ.
Ẹni tí ẹ láǹfààní láti mú kí ló ṣẹlẹ̀ gangan? What is the reason for it?
Ah, very good, sir. Tí ẹ bá wo photograph tí ó wà níwájú yín yẹn, sir, ẹ rí i pé boy kan wà níbẹ̀ tí mo sákò orí ẹ̀.
Yeah.
Ẹ ṣé, sir. The only time tí boy kan tó fẹ́ supply granite nígbà tí a fẹ́ kọ́ Power complex. Ṣó ti yé mi, sir? Boy yẹn gangan òun ni mo sákò orí ẹ̀ níbẹ̀ yẹn, sir.
Ẹ tó bá jọ nǹkan wọn ò gbọ́dọ̀ mú.
No, sir. Ohun tó surprise mi gangan ni pé láti get àwọn guys yìí, láti arrest àwọn guys yìí, bọ̀bọ́ ìgangan òun ló fún mi ní clue wọn, òun ló jẹ́ kí n mọ ibi tí mo ti lè rí wọn, òun ló jẹ́ kí n mọ orúkọ tí wọ́n jẹ́, òun ló jẹ́ kí n mọ ibi tí wọ́n wà gangan láti rí wọn kó. Ìyẹn gangan ló yà mí lẹ́nu bẹ́ẹ̀. Àwọn boys then continue láti máa tẹnu mọ́ pé ó kú ẹnìkan tálẹ́ ní ọ̀hún òní boy.
Ah, I see. I see. I see. And don't you think that man is trying to play smart?
I don't know.
I see. Okay, ọmọ tó máa ṣe. Ṣé orí ó fẹ́ play smart ni o, kò play smart ni o, ó mọ̀ ń pa ẹ ní o, kò mọ̀ ń pa ẹ ní o, ó wà láàárín wọn ní o, kò sí láàárín wọn ní. Get him arrested first. Tó bá mú débí, tẹ bá interrogate ẹ, tẹ bá fọ̀rọ̀ wá lẹ́nu wò, tẹ gbọ́ ogun tiẹ̀, tó bá jẹ́ nǹkan tó máa lọ lé ẹ̀ ní ẹ̀ mọ̀, tó bá jẹ́ ètò náà máa dúró ní ẹ̀ mọ̀.
No problem, sir.
But do that first.
No problem, sir.
Ó ti supply granite rí àbí pé ó assist rí, that is not, kò ń ṣe license fún láti máa jẹ mímú. Okay, so do I do that at once?
Okay, sir. No problem, sir.
Okay.
Ẹ wá wáyé àmóde láàárín. Olóhùn ò wá rí ẹ wá wáyé.
Ẹkún tó sùn.
Wọ́n sọ pé ìgbà ara là ń búra, ìgbà tí nǹkan bá jẹ òun yẹ kéèyàn ṣe. Nítorí àsìkò tó yẹ kó sunkún sí irú àwa ìlọrun ká lè gbà ẹ́, kó sunkún gbà yẹn. Ó mọ bí èmi àti ẹ ṣe dé. Ká tiẹ̀ sọ pé a ti ríra ti pẹ́, ìgbà tí èmi àti ẹ pàdé, ó mọ owó ọwọ́ tí mo nà sí ẹ, ó mọ orú ìfẹ́ tí mo fi hàn sí ẹ. Why? Tó fi wá sọ fún mi kó o pẹ̀lú àwọn guys tí wọ́n ń já olè. O ti ṣe rí lóòótọ́, o lè ti fi sílẹ̀. Wọ́n yẹn ẹ́, wọ́n yẹn ẹ́ gan gidi ní irú ìwọ bó o ti ń gbébọn tó ń dojú ẹ̀kọ́ ọmọlàkejì ẹ, tó ń gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ láì ṣiṣẹ́ láì ṣàbọ̀, tó dẹ̀ rí owó gidi, ó wá fi iṣẹ́ yìí sílẹ̀, ó wá lọ jókòó dé pé wọ́n fún ẹ ní contract láti máa supply òkúta. Ṣóòrò pé jẹ́ ńlá ló ṣe? Àmójú gbogbo ẹ̀ lọ, everybody mọ̀ wípé ẹni tí ó bá ṣẹ̀ dandan ni kó jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ìwọ wo àwọn tó dúró yìí, èmi tí mo jẹ́ ọlọ́pàá, lọ́ọ̀yà, kò sí nǹkan kan méjì tí gbogbo àwa yẹn fẹ́ ju pé kéèyàn sòótọ́ lọ. Tó bá dé pé wọ́n sọ òótọ́ fún mi pé bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyí, mi ò sọ pé o ò ní jìyà ẹ̀ṣẹ̀. Kéèyàn wu ìwà tí ò dá láti bí 20 ọdún sẹ́yìn, kó wu ìwà tí ò dá nígbà tó wà lọ́mọ ọdún 10, ó lè dé nígbà tó bá wọ 95 tó ń ṣe birthday 95 years ló máa wá gé ẹ̀ṣẹ̀ tó ṣe lọ́dún 10 sẹ́yìn. Bó ṣe rí kankan nìyẹn. Àwọn tó bá jẹ́ pé wọ́n ti sọ fún wa ni kò ṣeé ṣe kó, àmọ́ tó bá jẹ́ pé ó sọ fún wa ni ó ṣeé ṣe kó má le tó yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣáàdéjì ọdún 5 fún lágbára Ọlọ́run, Ọlọ́run àjẹkù olùláyọ̀ àtàláfíà, kò dẹ̀ ní kú sínú ọgbà ẹ̀wọ̀n. Tó bá jáde, èmi àti ẹ náà láti máa sọ fáwọn èèyàn wọn kì í ṣe tèmi ṣe lójoojúmọ́ ni wọ́n dẹ̀ ti rí oríṣiríṣi ìrírí olùwọ́ náà ti rí yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá wà ní sàkámì ẹ̀, ìyàwó tó ní ni, ẹ̀gbọ́n tó ní ni, àbúrò tó ní ni, gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá yìí tó bá wùwà bàjẹ́ nínú wọn ní ìsìn, anybody, anytime tó bá ṣe wà gbé ìṣẹ̀ náà, nítorí bó ṣe wà ní sọ tó fẹ́ fi kún kó lè dákú tí ìbò wọn kó lè dákú tí ìbò àdúgbò tó ti jáde tí wọn mọ̀ kó ti ṣe irú iṣẹ́ yẹn rí, àwọn tí gbogbo ayé ti gbọ́n sìn pé wọ́n kó aṣọ yìí sí ẹ lọ́rùn, ojú wo lọ́ fẹ́ fi wò ó bẹ́ẹ̀? Everybody, gbogbo ipòkípò tí a bá wà, kí a lò ó, kí a má bà ọmọlúàbí wa jẹ́, nítorí pé ẹ̀kún ọ̀la ni o. Ọlọ́run má jẹ́ kéèyàn sunkún ní àsìkò tí ò yẹ kéèyàn sunkún. Tí nǹkan ayọ̀ bá dé báyìí, ó lè mẹ́kún dání, àmọ́ tí èèyàn bá regret ayé ẹ̀, á sunkún tí Jésù máa fi dé.
Ẹ wá wáyé àmóye láàrin kan. Olóhùn ò wá rí ẹ wá wáyé.